Sunna TV Yorùbá, ìmọ́lẹ̀ ẹ̀sìn Ìsìlámù kárí ayé.
Asalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatu. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá lásìkò yìí báyìí, tẹ́ ń wo Sunna TV lásìkò yìí, abẹ́tẹ̀ wàá mìkan ẹ̀ ń gbọ́ ni, ẹ gbọ́ dáadáa. Bẹ́ẹ̀ bá ń wá TV amóhùnmáwòrán tẹ́tì máa gbọ́ ọ̀rọ̀ Islam tó jẹ́ òdodo, ọ̀rọ̀ Al-Qur'an àti ọ̀rọ̀ Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, èyí ni ká máa wo Sunna TV Yorùbá, òun ni ká máa wò. Tẹ́ bá ti ń wò pẹ̀lú ògo Ọlọ́run, ẹni sábà mọ̀ àwa pẹ̀lú yín àjọba Anabi Muhammad wọlé ọ̀la, nítorí Siratu Mustaqim, ọ̀nà tọ́lọ́run fẹ́ òun ní fi mọ̀ yẹn o. Ẹ máa wò kẹ́ ẹ máa dẹ̀tí sí, ẹ rò rí ń bẹ̀, ẹ rí ọ̀là ń bẹ̀, ẹ rí ọ̀pọ̀lọpọ̀ àǹfààní ń bẹ̀. Ọlọ́run fún wa ṣe. Salamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Sunna TV Yorùbá, ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.